Wọ́n Massive Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀ta.
Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó ti yá. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń fúnni nímọ̀ àtòyé, ẹ̀yin sọ̀mọ́rí ìlú ẹ wá nǹkan fìdílé. Ètò látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọmọlúkà, àpèdè máma pé ìtànà. Ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Kéku ilé kó lọ́rọ̀ fún bẹ́ẹ̀ ni o. Informative program, educative program, kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tìlé tókò. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́. Ó yá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́, Ọmọlúkà Great TV, ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá nation, Yorùbá nation, ilé ti yá, ó ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá nation yóò. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ ó. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan ó ṣọ́. Yorùbá nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o, bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá nation, ògo ilẹ̀ adúláwọ̀. A máa gbà ó, a máa gbà ó, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà ó, ó di dandan. Kí àdán kó gbọ́ kó lọ kó bẹ̀. A máa gbà ó, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà ó, ó di dandan. Yorùbá nation ó máa dúró. A máa gbà ó, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà ó, ó di dandan. A máa gbà ó, mo sọ sẹ́. A máa gbà ó, ó di dandan.
Nation. No going back. What do we want? Yorùbá nation. What do we want? Yorùbá nation.
Yeah. What do we want? Yorùbá nation. What do we want? Yorùbá nation. Kí lẹ̀ ń fẹ́? Yorùbá nation. Ọmọlúkà yín rèé, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Èmi ọmọ òkúròkúrò ológun sá, ọmọ àti bá kìrìkìrì lọ́tọ̀, ọmọ ojúlógun kàjọ bàkà kéya, ọmọ akóyánbọ́tà máa mú kara balẹ̀ ó sẹ́ni máa bó kara rúdàn, ọmọ ògìdán ògúnmọ́gàrà, ọmọ yaranjẹ bí olóko, ọmọ aṣàkókò yìgbó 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 yìgbó, ọmọlúkà ṣe méjì, gbogbo àkókò ṣe mẹ́ta, òṣọkọ Èkìtì ṣọkọ àkókò, ọmọ alọ́ṣọmọdì gbàbọn lọ́wọ́ ọmọ akin. Ẹ kúlé, èmi náà tún ní kò pé méjì. Ẹ rí i pé ó bẹ̀rìn délé ní, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ gbé ẹ̀rín yẹn wọlé ní torí pé kí ni, how we have to make ourselves happy sometimes. Ọ̀rọ̀ dẹ̀ wá pọ̀, wọ́n ní ìgbà míì ọ̀rọ̀ á wà kò ní sáyè, ìgbà míì àyè á wà kò ní sọ̀rọ̀, but lẹ́ni àyè wà, ọ̀rọ̀ dẹ̀ wà, àdẹ̀ máa sọ. Pẹ̀lú bí gbogbo ẹ ṣe doríkodò tó bàjẹ́ tí ò tiẹ̀ múnú èèyàn dùn, ṣí pàpà wá àsìkò kò ṣe kí ni múnú ara ẹ̀ dùn. Èmi náà múnú ara mi dùn lẹ́rìí, mo ti kó sí Arsenal jersey. Gbogbo ẹ̀yin fans mi tẹ́ wà ní UK, àwa Arsenal rèé o, ẹ send jersey Arsenal, ẹ send ẹ sọmọlúkà. Tí ẹ rí lè tí mo wọ̀ báyìí pé old one ni, ẹ ti rí old jersey ni. Màámi Charity ní London, ó ti yé yín. Màámi Bímbọ́ Charity gangan, ẹ fi jersey Arsenal ẹ fi ránṣẹ́ sọmọlúkà, káwa gan máa wọ̀ ká máa fi pàrònú rẹ. Mo ní má ṣe lé ní sí, mo dẹ̀ máa nà ó ṣùọ̀ pé màá nà. Arsenal ti dé, so ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Gbẹdú fi jersey Arsenal fi ránṣẹ́ sọmọlúkà. Màámi Igi Àdùbí Kentos, ẹ fi jersey jẹ́ Arsenal ẹ fi ránṣẹ́ sọmọlúkà. Ẹ pọ̀ bẹ́ẹ̀. Láyọ̀mí kó ìkíkí ló ń wò. Ìwọ tó jòkó sí gímú Arsenal ń bẹ̀, ọ̀ lè fi jersey Arsenal, ọ̀ lè fi ránṣẹ́ sọmọlúkà, fi ránṣẹ́ sí mi. Ẹ ti mọ̀ náà, ẹ rà anybody tó bá ti ń bọ̀ nílé, ẹ fi ránṣẹ́ gbà, ẹ bá ń fọmọlúkà, ẹ fún wọn ní nọ́mbà mi, wọ́n gbé dọ́dọ̀ mi. Ẹ gbàgbé kí lẹ̀ ń sọ mẹ́ẹ́n. Wẹ́ẹ́ jẹ́ ká kán lọ agbami ètò ìjọ Ọmọlúkà yín rèé tí ò pé méjì. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mí ní Facebook, tẹ́ ẹ ń wò mí ní TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní pín program yìí. Ẹ̀yin tẹ́ wá wò wá ní YouTube, bẹ́ẹ̀ bá ṣe ń bá wa ń ṣí ẹ ní kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa subscribe sórí channel wa, torí pé kí ni, a fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀ já. Ẹ mọ̀ pé tí bá ti ń ṣètò mi, òtítọ́ lèmi máa fẹ́ dúró lé lórí. Èmi ò kì í exaggerate, mi ò kì í ẹ mọ̀ kéèyàn ṣe ọ̀rọ̀ tí ò rí bákan, kéèyàn wá máa pọ́n ju bó ṣe yẹ lọ. I don't do that. Mi ì dẹ̀ ní mú ọ̀rọ̀ wá fún yín tí ò bá ń ṣe òtítọ́. Àwa máa ṣe findings wa ni. Tí n bá ṣe findings, tí bá rí pé mi ò tí ì rí di ọ̀rọ̀ yẹn gangan gangan, I may not come out to talk about it. So now, n tí mo fẹ́ yànnàná ẹ̀ ni pé mo fẹ́ commend àwọn ọmọ Ìgbò against àwọn ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá rí lẹ́nu ọjọ́ bíi mẹ́ta mẹ́rin, ẹ rí i pé social media ti ńlá náà, ti ariwo yẹn ti pọ̀, wàhálà yẹn pọ̀ lọ́tún lọ́sì, yá ẹ this that. Àwọn Ìgbò ń lọ, wọ́n ṣe conference, wọ́n declare, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo ní fídíò yẹn máa fi hàn yín o, mo máa play ẹ̀ ń sìn o. The question tá à ń béèrè lọ́wọ́ ara wa, because ó ní tó bí ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ pé nínú kájọ jókòó, kájọ fèsì ara wa, kájọ jíròrò, kájọ sọ̀rọ̀, ọ̀rọ̀ a máa jáde ńbẹ̀. Kájọ sọ̀rọ̀ náà ni. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé conference tí wọ́n lọ ṣe ní Finland yẹn, mo ní èèyàn méjì tó lọ láti bí tèmi àti ẹ̀ dẹ̀ mọ́ra dáadáa. We spoke. Ó dẹ̀ guarantee mi pé òun ń lọ nìkan nínú wọn. So kí ni mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ mi ni wípé nígbà tí a sọ̀rọ̀ dé ibì kan, ọ̀rọ̀ kan touch mi nínú àwọn tó sọ. Ó ní Yorùbá ń parọ́ ni pé wọ́n fẹ́ lọ, ó ní Yorùbá ò níbi kankan lọ. Táwa náà bá dẹ̀ máa sọ̀rọ̀ from our end, àníṣe ní Ìgbò ń parọ́ pé wọ́n fẹ́ lọ. Náà tá a bá wá wo àwọn ìgbésẹ̀ táwọn ọmọ Ìgbò ń gbé náà pẹ̀lú eléyìí táwa Yorùbá gan-an ń gbé, táwa ní ká sọ yí pé lótìtọ́ àtòdodo ó ṣetán láti jáde kúrò ní Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tèmi ń bá sọ̀rọ̀, mi ò rọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, ẹ bá mi máa comment. Ẹ̀yin ti Facebook, ẹ̀yin TikTok, ẹ máa comment, ẹ máa comment, ẹ máa comment. So ibi tí mò ń lọ ni wípé ṣé Yorùbá ń fi ọ̀rọ̀ yìí ṣeré ni tàbí wọ́n fi ń tàn wá?
Tàbí wọ́n kàn ń gbé wa sórí ẹṣin aáyán lásán láti lè sọ fún wa pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Mò ń sọ eléyìí torí pé kí ni ominú ń kọ mí. I keep on telling you, gbogbo ẹ̀yin fans mi, wípé òtítọ́ máa ń lékè ni. I am not here wípé anybody nífẹ̀ẹ́ mi tàbí kán fẹ́ mi tàbí kán hate me. If you want to hate me, that is your choice, and if you want to love me, that is your own choice. I don't bloody care about how you feel about me. Ṣùgbọ́n òtítọ́ a máa lékè. Máa wá ṣe àwọn àlàyé fún yín. Kì í ṣe wípé Yorùbá tàbí àwọn tó ń gbégbèsè nínú ìrìn àjò yìí, kì í ṣe wípé wọn ò fẹ́ kí Yorùbá dúró, bí kì í ṣe àwọn ọ̀tá ilé tó ń dìde ogun sí ìgbésẹ̀ tí ìran ọmọ Yorùbá ń gbé. Ọ̀tá ilé ó pọ̀ ju ọ̀tá òde fún àwọn ọmọ Yorùbá. Òun lẹ ṣe rí i tó fi dàbẹ́ ni wípé ìrìn àjò yẹn, ọwọ́ aago ẹ̀ ń fà sẹ́yìn. Ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín tẹ́ ẹ bá mọ̀ lénìí. Ṣé ẹ rí gbogbo àwọn ọmọ Ìgbò tẹ́ ẹ rí tí wọ́n ń pretend, tí wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn support wọn Nàìjíríà, majority wọn ni wọ́n ń back up nǹkan tí àwọn IPOB tí wọ́n ń ṣe lẹ́yìn o. Majority wọn ni wọ́n ń back up ẹ̀. Ṣùgbọ́n tó bá bọ́ sí gbangba, wọ́n sọ fún yín pé àwọn Nàìjíríà, wọ́n dẹ̀ ń back gbogbo ohun tí wọ́n ń ṣe. I heard from reliable source, wọ́n fún wọn ní backup financially, morally, spiritually. Gbogbo àwọn spiritual leaders wọn ní South East, gbogbo wọn ni wọ́n back up àwọn Simon Ekpa. Gbogbo àwọn most of àwọn political leaders wọn ló jẹ́ pé ní kọ́lọ́fín, èyí tó pọ̀ nínú wọn ló ń back up, tó jẹ́ pé they dey give that guy money wey dey spend tó fi ń rin gbogbo àwọn ìrìn tó rìn. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, báwo ni tiwa ṣe rí? Àwọn tó yẹ kó dìde kó fún wa ní backup, àwọn tó yẹ kó dìde kó support journey yìí, àwọn tọ́lọ́run fún lẹ́bùn, tí wọ́n lẹ́nu, tí wọ́n mọ̀yàn, tí wọ́n lè kọ̀wé, tí wọ́n lè sọ̀rọ̀, gbogbo wọn pátápátá ni wọ́n tàdí mẹ́yìn, wọ́n joyè kò kàn wá. Eléyìí máa ń dùn mí. Ẹ pín program. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi ṣí ẹ, ọwọ́ yín ò ní pa yín. Ó máa ń jẹ́ nǹkan ìbínú jẹ́ ńlá fọ́kàn mi tí n bá ń rí ọmọ Yorùbá tó kúrò ní Nàìjíríà, tó lọ sí Amẹ́ríkà, tàbí tó wọ Canada, tàbí tó wọ Germany, tó wọ Italy, tó wọ Spain, tó wọ Ireland or UK, tó o sì ń praise àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, tó o sì ń support one Nàìjíríà. Irú ìwọ bẹ́ẹ̀ tó o jọmọ Yorùbá bẹ́ẹ̀, tó jẹ́ pé kì í ṣe ìfẹ́ inú ẹ, kì í ṣe ìdùnnú ẹ ló fi kúrò Nàìjíríà, tó jẹ́ pé iṣẹ́ tó fi ilẹ̀ Nàìjíríà tó lọ ń ṣiṣẹ́ ẹrú lókè òkun, tó wá débẹ̀, tó ń fọ̀dí òyìnbó, tó ń gbálẹ̀, tó ń jìyà, tí snow ń rọ̀ pa ẹ́, tó ò lè yà sọ́dọ̀ oníyán kó jẹyán, tó ò lè yà sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ kó ṣeré, kọ́kàn ẹ balẹ̀, kó ní social relationship pẹ̀lú àwọn tó yẹ kó ní pẹ̀lú ẹ̀, tó sì wá jókòó síbì kan, tó sì ń sọ pé Nàìjíríà kan ṣoṣo yìí ló fẹ́. Irú ìwọ ẹ̀dá bẹ́ẹ̀, ó yẹ kán lọ yẹ ọpọlọ ẹ wò. Tó bá la orí ẹ, tí wọ́n wo inú ẹ̀ dáadáa, wọ́n á discover pé yẹ̀pẹ̀ lásán ló wà lórí ẹ, kò sí ọpọlọ ńbẹ̀. Torí pé tí Nàìjíríà bá convenient fún ẹ, kí ló kúrò ní Nàìjíríà fún? You are a PhD holder. Ó fi lecturing job ẹ ní Nàìjíríà sílẹ̀ níbi tó o ti ń gba 500,000 lóṣù as PhD holder. Ó ń gba 500,000 lóṣù. Ó fi ilẹ̀, ó lọ sí Amẹ́ríkà, ó ń ṣiṣẹ́, bóyá iṣẹ́ gateman tàbí iṣẹ́ house help tàbí iṣẹ́ whatever tó ń ṣe tàbí driver, tó dẹ̀ jẹ́ pé at the end of the month, after tó ń san gbogbo bill ẹ, kò sí bó ṣe máa worse, tó ṣe máa burú tó, ó sì ní àǹfààní àti save up to ₦1 million. Ó sì ní àǹfààní àti save up to £500 or £1,000 or $1,000. Change ẹ̀ sí Nigeria money, ó sì mọye tó jẹ́ in a single month. So irú ẹ̀yẹn dé ọ̀hún, ó wá ń sọ wípé wọ́n Nàìjíríà yẹn ló sì ń wù ẹ́.
Ara àwọn ibi tí àwa fúnra wa tá a ti ń wọ wàhálà gangan òun lẹ́rí yẹn. In tó fi dàbẹ́ ni pé ìrìn àjò Yorùbá Nation yìí tí ò fi jọ ọ̀pọ̀lọpọ̀ lójú nìyẹn, tó fi dàbẹ́ ni pé ìrìn àjò jọ sún síwájú. Tó bá jẹ́ wípé bí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá yẹ pé bó ṣe gbé ìrìn àjò yìí dání ní ẹ̀yin kan tẹ́ ẹ pera yín ní Yorùbá, ní ẹ̀yin kan tẹ́ ẹ pera yín ní èèyàn nílẹ̀ Yorùbá yìí, táwa dẹ̀ rí bí èèyàn, tó bá yẹ pé bóun ṣe gbé lẹ́yìn náà ṣe back ẹ̀ up, tẹ́ ẹ tì lẹ́yìn, ìbá dáa, ìrìn àjò ìbá ti kọjá ibi tó dé yìí. Kàkà kẹ́ back ẹ̀ up, ṣe lẹ́ ń ba ọmọkùnrin yẹn jẹ́. Ẹ̀yin lẹ́ dìde ogun, ẹ̀yin lẹ́ gbógun tì láàárọ̀, ẹ̀yin lẹ́ gbógun tì lọ́sàn, ẹ̀yin lẹ́ gbógun tì lálẹ́, ẹ̀yin lẹ́ ń fẹnu ń bà á jẹ́, ẹnu tó yẹ kẹ́ ẹ fi jà fáwọn masses. This is what I will continue to tell you, and I've been saying this very long time ago. Ipe Sunday Adéyẹmọ tẹ́ ẹ̀ ń wò yẹn, Ọlọ́run ti gbéṣẹ́ rán, ó dẹ̀ ti jẹ́. Kàkà kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ tí ọmọkùnrin yìí lẹ́yìn, ẹnu yín lẹ fi ń bà á jẹ́, ẹ̀yin lẹ ń pè lórúkọ tọmọ yẹn ò jẹ́. Ẹ wo àwọn ọmọ Ìgbò, wọn ò serious, wọn ò serious. Ẹ wo àrà tí wọ́n dá ní Finland. Omi omijé léroro lójú mi, ojú gbà mí tì, ojú gbà mí tì. Yorùbá, we have Yorùbás in America, we have them in Canada, tó wà nínú gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣèjọba. Gbogbo effort Nàìjíríà pé kán gbé Samuel Ekpa wá, Finnish government yarí, wọn ní kò jọ, àwọn ò lè gbé wá fún ẹ. Ó dẹ̀ ń dára tó wù ú bẹ̀. As a matter of fact, ó pe conference níbẹ̀ kó tó di pé wọ́n ṣe final declaration. That conference alone, ó ti show yìí pé wọ́n tiẹ̀ ti ṣe declaration of Biafra. I am overwhelmed nígbà tí mò ń wo conference yẹn. Ṣé wọ́n sọ pé Yorùbá à lè ṣe lóòótọ́ jù jẹ lọ ni? Kàkà ká ṣe ṣe lẹ máa tún máa bára yín jà, ṣe lẹ máa jẹra yín lẹ́sẹ̀, ṣe lẹ máa dìde ogun síra yín. Lágbájá ò lè ṣe tómi, tàmẹ̀dù ò lè ṣe tómi. Yorùbá ẹ̀ ronú, ẹ̀ nírònú. Yorùbá táàbà wí tàì wí, ilé àdìde abẹnú ẹ̀tẹ́lù yín, kò kúkú jọ yín lára, kò jọ yín lójú, ó ti mọ́ yín lára. Yorùbá, ó ti mọ́ yín lára. Fúlàní á bu ẹnu ẹ̀tẹ́ lù yín, wọ́n á lẹ́yìn ní wàhálà, yín ní igi wọ́rọ́kọ́ tó ń da Nàìjíríà rú. Ìgbò á bẹnu ẹ̀tẹ́ lù yín, wọ́n á lẹ́yìn ní ìkà, ẹ̀yin lè ṣùgbélékè tó ń da Nàìjíríà rú tí yóò jẹ́ kí Nàìjíríà dá. Ẹ̀yin náà ẹ̀ dẹ̀ tún rọra gbà, ẹ̀ fi mọ́ra, torí pé ẹ̀yin fúnra yín gan ẹ̀ lè ṣaláì wá ẹ̀. Yorùbá, tó bá ṣe wípé bí bàbá Akíntóyè, bàbá àgbàlagbà yẹn, bóun ṣe gbé tó tún fìyà jẹ wá gan-an nínú ìrìn àjò yìí ni pé bàbá Akíntóyè tá a tún rí tó tún jẹ́ pé ó tún ja ìjà yìí, tó bá yẹ pé bàbá yẹn sì wá tún wá young bí olóyè Sunday ọmọ Adéyẹmọ ni, ìbá tún dùn. Òun àtolóyè ìbájọ pawọ́pọ̀, wọn bá jọ rìn ìrìn yẹn kọjá báwa ṣe lérò lọ. Gbogbo àwọn orílẹ̀-èdè tó yẹ kí bàbá yà sí, bàbá ìbá lè rìn. Ṣùgbọ́n ọjọ́ òsì ní side bàbá. Bàbá is almost 90 years old. Ọlọ́run fún lórí ọ̀fẹ́ ni tó sì rántí, tó sì lè bá wa ń ṣèpàdé, tó sì rántí eléyìí, rántí tọ̀hún. Ẹlòmíì ò ju 60, 65, ó ti ní dementia, kò lè rántí ọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ máa ń korò ní, ó dàbí ìyá ọmọ ìyá sọkútọ̀ ni, but I don't care. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin gangan ní ìkà. Mo dẹ̀ ń sọ, this is ẹnìkan pè mí sínú program lánàá, brother mi, oníṣòwò rẹ̀ sọ̀rọ̀ kan. Oníṣòwò rẹ̀ sọ pé Nàìjíríà ò lè achieve anything láìsí pé a bá jà or whatever. Ó ṣàṣọ somehow. Mo dẹ̀ sọ fún, mo reply, mo ní ẹ pẹ̀lẹ́ o, this very Sowore you are talking about, ṣé wọ́n sọ fún yín pé kò mòótọ́ ni? Ara ìṣòro tí Yorùbá ní ní Sowore. Ara ìṣòro Yorùbá ni àwọn tó pera wọn lólóṣèlú pátápátá pátápátá, most especially àwọn tí ẹ̀ ń wò bí èèyàn, táwa dẹ̀ ń fi gbogbo ẹnu sọ sí pé wọn ò dẹ̀ kì í ṣe èèyàn, ìkà tó wọṣọ èèyàn sára ni wọ́n. Gbogbo eléyìí táwọn ọmọ Ìgbò ṣe tẹ́ ẹ rí tó ń wá àwa lórí, táwọn wò pé wọ́n gbégbèsè, àìmọye kọ́ lórí fóònù mi. Ẹ wo nǹkan táwọn ọmọ Ìgbò ń ṣe, ṣé kì í ṣe pọ́n ṣe bẹ́ẹ̀ ti lọ nìyẹn? Ṣáwa náà ò lè lọ opportunity yẹn ni? Ẹ try ẹ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rí pé ọmọ Yorùbá ládìde ogun, òun lá lọ rojọ́ yẹn lẹ́yìn, òun lá lọ leak gbogbo security yẹn. Yorùbá sí Yorùbá. I remember, I think about 3 or 4 years ago, a wà nínú meeting, wọ́n ní àwọn ìgbésẹ̀ kan tá la fẹ́ gbé nígbà yẹn.
Ká tó fi meeting yẹn, inú meeting yẹn ní Fẹ́mi Fálànà ti ń pè ẹnìkan tó ti ń sọ fún un pé wọ́n lè fẹ́ ṣe nǹkan bí eléyìí, bẹ́ẹ̀ ń ṣe meeting yẹn, ẹ má ṣe. Ta ló jáde nínú meeting yẹn tó lọ sọ fún Fálànà? That is Yorùbá for you. Ìwà ọ̀dàlẹ̀, ìwà ibi, ìwà ipá. Ẹ̀yin kàn ń ṣe tiyín ni o. Ìfẹ́ Ọlọ́run ni pé kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, á dẹ̀ máa dúró lábẹ́, no matter the tribulation, no matter the trials, no matter the obstacles, no matter what, Yorùbá dúró ṣá. Àfi tí ò bá ti ń ṣèfẹ́ Ọlọ́run ni. Torí tó bá yẹ pé kò ń ṣèfẹ́ Ọlọ́run, á ti dá wa lédè kan. Tí ó bá yẹ pé kì í ṣèfẹ́ Ọlọ́run, á ti jẹ́ ká ní àṣà kan. Tí ò bá ṣèfẹ́ nú Ọlọ́run, á dá wa papọ̀ sójú kan. Ọlọ́run ti rí wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ọ̀tọ̀ ló ṣe fún wa lédè tiwa lọ́tọ̀, tó ní ká máa sọ èdè tiwa lọ́tọ̀, tó ní ká máa ní àṣà kan ṣoṣo. Mi ò lè dé Ẹ̀gbá kí n rí eégún kí n má mọ̀ pé eégún rèé. Mi ì lè dé Èkìtì kí n rí eégún kí n má mọ̀ pé eégún rèé. Báwọn Ẹ̀gbá náà bá sì dí àkókò nílùú mi ń bẹ̀, tán bá débẹ̀, tán bá régún, wọn ò ní láti sọ fún ọkẹ́ tó mọ̀ pé eégún rèé. Àṣà kan, èdè kan, ìtàn kan ló so gbogbo wa papọ̀. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀, ó mọ̀ clearly that àwọn yìí o, orílẹ̀-èdè ni wọ́n, orílẹ̀-èdè kan. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ni problem Yorùbá. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ni ìṣòro Yorùbá. Samuel Ekpa dìde, ó ń ṣe takuntakun. A rí nínú yín tó tún gbógun ti Ọláyọmí Kóìkí, tó tún ta bíọ́bíọ́, tó ń gbìyànjú láti ṣe. A rí nínú yín tó tún gbógun tì. Nínú yín lẹ́tún dìde ogun sí Kóìkí ń. Kí ló ń ṣe? Kí ló ń pa láyọ̀? Kí ló ń ṣe? Ẹ pín program yìí. Ọ̀rọ̀ mi máa ń dàbí ìsọkúsọ ní bọ́tẹ́ pín. Ẹ jẹ́ kó rìn débi tó fẹ́ dé, kọ́mọ Yorùbá tó bá létí kó gbọ́. Ẹ wò wọ́n o, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ń tiro. Ẹ wo conference tí wọ́n ṣe, over 1,000 ọmọ Ìgbò wọ́n gather, wọ́n gbé flight all across the world, wọ́n wá sí Finland, wọ́n wá ṣe conference. Kìkẹ́lẹ́ tí wọ́n ṣe gan, ìbẹ̀rù ìjáyà ńlá ló jẹ́ fún Nigeria government. A mọ̀ pé wọ́n á lo agbára. Nigeria has the power. A kàn tara wa jẹ ni pé kò ságbára kan níbì kan. Nàìjíríà ní agbára. Bọ́n ṣe ní agbára, wọ́n ní owó bọ̀. Gbogbo ohun tí wọ́n níyẹn, àwọn kan ló pamọ́ síbi kọ́lọ́fín tí wọ́n ń pàṣẹ ẹ̀ lé Nàìjíríà lórí. That is what we are talking about. Eléyìí gangan làwọn people yìí mọ̀ yìí pé kò ní bọ́ sí mọ́ táwọn bá lè yọ̀ǹda kí Nàìjíríà pín. Kí ni wọ́n ń sá kábákábẹ́ fún? Kí ni David Lammy wá ṣe? Kí ni president India, kí ló wá ṣe ní Nàìjíríà? Ẹrú làwọn náà ń gbà kan. Báwa ṣe jẹ́ ẹrú lẹ́ni làwọn náà jẹ́ ẹrú. Àwọn jà takuntakun, wọ́n jà fitafita, wọ́n gbara wọn sílẹ̀ ní India fi dá tí wọ́n dà lẹ́ni. Bọ̀tà wá kọ̀ akáwọléra a bá wíta ìwé ẹ̀ ní nǹkan tí àwọn bàbá ńlá yín fẹ́ ni pé kí Nàìjíríà wà papọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá jí àgbààgbà, tẹ́ ẹ bá ń sọ orú ẹ̀, kò dẹ̀ ní ẹ̀ ní kú re, ikú oró lẹ máa kú. Tẹ́ ẹ bá jí àgbààgbà nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ sọ pé ìdùnnú àwọn bàbá, mò ń sọ fún yín categorically, bàbá Awólọ́wọ̀ fúnra ẹ̀, bàbá yẹn Awólọ́wọ̀, ó máa máa sun ẹkún kíkorò ní ọ̀run níbi tó wà. Kì í ṣètorí pé bóyá ó ṣẹ̀ sọ́lọ́run, kì í ṣètorí pé bóyá ó fẹ́ jóná, ṣùgbọ́n ìtumọ̀ ẹkún kíkorò tó máa máa sun ni pé òun ò jẹ́ kí Yorùbá dá dúró kóun tó kú. Ìbá ṣe wípé Awólọ́wọ̀ mọ̀ ni wípé bí nǹkan ṣe máa rí rèé, kò ní ever yà sí premises tàbí ṣàkání wípé kan so Nàìjíríà papọ̀. Mò ń sọ fún yín ní, ìwọ tó bá lórí ọ̀fẹ́, tó lórí ọ̀fẹ́, tó lè fi dé ọ̀run, kó sáré lọ sọ́run wá, kó lọ wádìí. But èmi sense ẹ̀ yìí pé ní ti òtítọ́ àtòdodo, Awólọ́wọ̀ máa máa sun ẹkún nílé ní. Kí wá sóun nìkan, àti Awólọ́wọ̀ o, àti Fani Káyọ̀dé o, àtàwọn Fúnṣọ́ Williams, gbogbo àwọn who is who, tó fi dórí àwọn ọba ńlá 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 ìgbà yẹn, àwọn bàbá Adésọjí Adérẹ̀mí, àwọn Aláàfin Ọládìgbòlú, gbogbo wọn, ẹkún orí ẹkún ni wọ́n máa wà ń sìn nítorí ọ̀rọ̀ ìran Yorùbá. Ẹ̀ ń lọ sẹ́yìn, inú yín ń dùn. You don't expect me to come online kí wàá máa bú Tinubu. Tinubu ò ṣẹ̀ mí. Ah, Tinubu ò ṣẹ̀ mí, but èmi kàn ń fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé there is nothing so far tí Tinubu lè ṣe fún yín. Ẹ jẹ́ kí n wá challenge yín, kí n béèrè question lọ́wọ́ yín. Ṣé àrùn regional government rí ni? Àrùn regional government, ṣebí president kan ló wọlé tó gbégi lé, tó ní kò sí tó ń jọmọ́. Kí lẹ fẹ́ ṣe lé lórí?
Ó ti gbégilé, ó ti gbégilé nìyẹn. Ó ti gbégilé, ó ti gbégilé nìyẹn, nothing more. Mo tún wá ń challenge yín lẹ́ni. Tinubu lòun máa dá wa padà sí government. Ẹ jẹ́ kí ká má tanra wa jẹ. Kò sí àrà, kò sí magic tí Tinubu tó máa ṣe lénìí. Mò ń fi gbogbo ẹnu guarantee yín ni. Ẹ jẹ́ kó parí ìjọba kó lọ. Tí president tó máa padà wọlé tí ò bá ti ní padà change gbogbo ẹ̀, ẹ sọ pé máa lè bá ń sá anywhere tẹ́ bá rí mi, ẹ pè mí lọ́ máa lè. Tírú yẹn bá wá ṣẹlẹ̀, kí ni fate yín, ẹ̀yin Yorùbá tẹ́ ẹ sọ pé wọ́n Nàìjíríà? Is that what you want? Tinubu ó ń ṣe VAT reform lọ́wọ́lọ́wọ́ pé owó tán bá pa ní state kankan, kí state máa lò. Mo fẹ́ fi mo ń sọ fún yín ni pé kò lè fẹsẹ̀ múlẹ̀. Tán bá lù ú ní House of Senate, tí wọ́n lù ú, tí wọ́n sọ di òfin, àwọn tó lù ú tó sọ di òfin, wọn ò ní sí ní Senate láéláé. I can guarantee you wípé next election tó bá máa wáyé, another set of people náà tún máa kó wá síbẹ̀. Tó bá máa ráwọn tó máa padà dé, tá padà rí ticket gbà. It is easy fún àwọn Fúlàní láti change gbogbo nǹkan tá à ń sọ yìí. Kẹ́ tó jókòó, wọn á tún ti jókòó, wọn á náà fẹ́ amend òfin yẹn, wọn á tún amend ẹ̀, wọn á tún change ẹ̀, the same òfin yẹn. Bí Tinubu ṣe fẹ́ lo influence pé òun jẹ́ president, tó ṣe fẹ́ lo influence yẹn láti make sure pé wọ́n lu òfin yẹn, wọ́n sọ́dọ̀ òfin, the same influence yẹn ni next Fúlàní president tó bá jẹ, the same influence yẹn lòun náà á tún lò lórí àwọn Senate tá a fi make sure yìí pé wọ́n cancel òfin yẹn, wọ́n lù padà, wọ́n sọ di nǹkan míì tí ò please yín. Ṣé n tẹ́ ń fẹ́ nìyẹn, ẹ̀yin Yorùbá? You make ₦1 billion from Yorùbá land. Ẹ kó 1 billion yẹn, ẹ kó lọ sí Abuja. Abuja á wá decide láti fún yín ní 20% of that money. Kebbi State tí ò pa wọ́n kọ́bọ̀, Abuja á wá decide àti fún ní 40% pé kò ń gba 40% torí pé ó ní local government jù yín lọ. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn, ẹ̀yin Yorùbá? Àwa dé sọ ilé fún yín lójoojúmọ́ wípé this is the way out. Monkey ò lè máa work kí baboon dẹ̀ máa chop. Think. Bí mo ṣe wà yìí, èmi ti gbé kú mi. I don't care. Àrà tó bá wù yín ni kẹ́ẹ̀dá. Gbangba ni mo ti ń sọ̀rọ̀ yìí, gbangba ìta ni. DSS ló fẹ́ wà nìkan máa bọ̀, ọlọ́pàá nìkan máa bọ̀, sójà nìkan máa bọ̀, kán wá mú. Kò sí tí mo ikú náà ló máa gbẹ̀yìn ọmọkùnrin. Sọ kí là ń kí là ń kí là kí ni mò ń bẹ̀rù fún? Òfin tẹ believe pé Tinubu ń ṣe, ó fẹ́ fi favour yín pé owó tẹ bá ń pa kẹ́ lè rí ná, is just for a little while. Kò lè pọ́. Gbogbo nǹkan máa fi ṣe ń sìn, bóyá kọ́lọ̀ bá ṣe ìyanu tán stamp ẹ̀ títí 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 before the second year of Tinubu, á jẹ́ pé máa lò fún ọdún 6. Lẹ́yìn ọdún 6, another person tó bá wọlé á bá yín change ẹ̀. Mo lè bet ẹ̀ pẹ̀lú yìí. What are you ṣe rò pé àwọn Fúlàní, ẹ rò pé àwọn ọmọ nǹkan ṣe ni? Àbí Tinubu ló fẹ́ máa ṣe president yìí lọ títí láéláé, tó fi máa lè fi àṣẹ yẹn múlẹ̀ títí láéláé? Ẹ ṣe regional government rí náà, ṣe bẹ́ẹ̀ nìkan ló wọ́gi lé? Ṣe bẹ́ẹ̀ ṣòfin rí táwọn kan débẹ̀ tán wọ́gi lé? Kí ló dé tó jẹ́ pé constitution tí wọ́n ṣe ní 1963 constitution, kí ló dé tí Abdulsalam, kí ló dé tí ò gbà kẹ́ ẹ lo constitution 1963 yẹn? Kí ló dé tó wọ́gi lé, tó fún yín lànà constitution tẹ́ máa lò? Kí ló dé tó wọ́gi lé? That is to tell you pé if another president is coming, tí Tinubu bá parí tẹ̀ náà ẹ̀, either ó lọ ọdún 7, ó lọ ọdún 4 tàbó lọ ọdún 8, tó bá máa parí, which is by force, aṣàkúrò ń bẹ̀ dandan ni, kò ní kú síbẹ̀. Tó bá máa parí, assurance wà pé another person tó ń bọ̀ á wọ́gilé many things tí Tinubu ṣe fún yín. Point kan nìyẹn. Another, is that what you want? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń tẹ́ ń fẹ́ nìyẹn? Ẹ̀ tún wá padà sí square one, ẹ̀ tún padà sánọdá ìyà. Ìyà á wá di from frying pan to fire, from fire to inú kànga, inú ọ̀gbun. Ẹ jẹ́ kí n tún sọ fún yín tẹ́ ẹ bá mọ̀, gbogbo appointment tí Tinubu made lénìí, parí nínú yín tínú ẹ̀ ń dùn. Ọ̀pọ̀lọpọ̀ yín, bóyá family yín ó ra appointment, chief of army staff, chief of the ọlọ́pàá, inspector general police, immigration, DSS, custom, eléyìí, inú yín ń dùn. Gbogbo àwọn tó ẹ dárúkọ báyìí, kò sí family mi nínú wọn. Mo dẹ̀ mọ̀ pé majority ẹ̀yin tẹ̀ ń wò mí, kò sí family yín nínú àwọn tá a dárúkọ wọ̀nyí. Wọ́n yàn wọ́n. Then let me tell you, tí another Fúlàní bá tún wọlé, as president, ọ̀ bójú ọmọ Ìgbò, á lé gbogbo àwọn tẹ́ ẹ rí tí Tinubu yàn, á tún lé gbogbo wọn dànù, á tún yan tiẹ̀, ẹ tún padà síbi tẹ́ ẹ ti ń bọ̀. Ṣé n tẹ́ ẹ fẹ́ nìyẹn, Yorùbá? No, ẹ ronú yín yẹn, jẹ́ ká rò jinlẹ̀. Is that what you want? Ìgbà ò lọ bí òréré ni wọ́n sọ. Gbogbo àwọn appointment tẹ́ ń wò wọ́n yẹn, wọ́n ń tàn yín jẹ ni, wọ́n fi ń búbù yín ni. Torí pé kí ni? Ẹ̀tàn ló ti bẹ̀ jáde. Kò sí àǹfààní tẹ́ ẹ rí ń bẹ̀. Ṣé wọn ò jíyàn gbé mọ́ láti jọ́ tán ti fọmọ Yorùbá ṣe chief of army? Wọn ò jíyàn gbé. Ọjọ́ tẹ́ ti dán lórí ọlọ́pàá, wọn ò jíyàn gbé. Ọjọ́ tán ti fi yín so lórí custom, nǹkan ò wọ́n mọ́. Àbí àpò rẹ̀ sí ti di, ó ti di 20,000. Ẹ má tanra yín jẹ. You don't need to deceive yourselves. Ẹ jẹ́ kí wá sọ òótọ́ kan fún yín tí mo tún fẹ́ kẹ́ point kẹ́ mú dání. Ṣé eré lè táwọn ọmọ Ìgbò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Stop me. Anybody má disturb me, ẹ má pè. Ẹ má pè jọ̀ọ́. So eléyìí táwọn ọmọ Ìgbò ń ṣe yìí, èmi ń sọ eléyìí kí àwa Yorùbá náà ká di àmùrè. Mo ń guarantee, èmi mọ̀ o pé ìgbà díẹ̀ ló kù, ìgbà bíntín. Mo dẹ̀ ń fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ́ ẹ bá believe pé torí pé Tinubu jẹ́ president ní àṣegbègbèsè tàbí tó ń ṣe anything, bàbá ńlá irọ́ ni. Ìgbésẹ̀ ń lọ nítorí ẹ̀yin olórí burúkú kan tẹ́ jọ ọmọ Yorùbá, tẹ́ jọ máa lè tó jẹ́ pé tá a bá trace root yín, ó ṣeé ṣe kó jẹ́ Fúlàní ló dòyà yín lóyún. Nítorí irú ẹ̀yin wọ̀nyẹn ní ariwo ò ṣe síta àti lè sọ anything síta. Ó lè mí ṣe ń sọ pé ẹ̀yin rò pé kò sí nǹkan ṣe ni wọ́n ń ṣe. Ìgbésẹ̀ tẹ̀yàn máa lé Yorùbá ń gbé ló jẹ́ kí gbogbo ẹ̀ ṣe wọ̀. But ọmọ Ìgbò ò dìde against ara wọn. Kàkà kan dìde, ṣe náà fúnra wọn ní backup, ṣe náà support ara wọn. Mo ní àwọn tó lọ láti state mi bí tí wọ́n lọ sí Finland yẹn, tí wọ́n lọ attend that congress. I have. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. As a matter of fact, tó bá máa fi padà dé Nàìjíríà, màá lọ bá máa ṣe fídíò pẹ̀lú ẹ̀ to prove it to you pé this one no be matter of joke. Very soon now, very soon, wọ́n náà máa declare on the 2. Yorùbá, níbo lẹ̀ ń lọ? Ẹ dáhùn question mi, níbo lẹ̀ ń lọ, bó lẹ̀ ń rè? Yorùbá, ṣé rí ìdí tí gbogbo ọ̀rọ̀ yìí fi ń ta mí lára jù? Òun ni pé Yorùbá gangan gan ló jìyà jù nínú Nàìjíríà. Kò sí ẹ̀yà tọ́lọ́run ò fún lẹ́bùn tí ò fún ní àlùmọ́nì tiẹ̀. Tẹ́nìkan bá wà lọ́dọ̀ mi tó sọ pé ìyà jẹ àwọn Haúsá tàbí Fúlàní tán bá pín, bàbá ńlá irọ́ ni. As a matter of fact, àwọn Fúlàní tẹ̀ ń sọ, àwọn Haúsá wọ̀nyí gan, wọ́n fẹ́ẹ́ ní mineral resources, wọ́n fẹ́ẹ́ ní jù wá lọ. Tó o bá believe pé ìyà máa jẹun, the only thing tí wọn ò ní òun lépo, epo nìkan náà ò ní. But tá bá ń sọ̀rọ̀ mineral resources míì, ó kún ọ̀dọ̀ àwọn mineral resources tó wọ́n burúkú burúkú ju epo lọ, wọ́n ní. Ọlọ́run ló fi kẹ́ wọn. The same thing làwọn ilẹ̀ Ìgbò. Ẹ kàn rò pé Ìgbò ní kankan ní, Ìgbò náà ní tiwọn, àwọn náà Ọlọ́run kẹ́ wọn láyé ara wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀ gbogbo ẹ̀, Yorùbá ní ìyà jẹ jù pẹ̀lú àwa àti ntọ́lọ́run fi kẹ́ wa, àwa gangan ní ìyà jẹ jù. Ìbáṣepọ̀ Ọlọ́run ò tiẹ̀ fún wa lẹ́ni tí àkúkú mọ̀ pé àìfún wa yẹn la fi ń jẹ ìyà yìí. Bọ́ Ọlọ́run fún yín, ó fi kẹ́ yín, ṣùgbọ́n àwa yẹn gangan là ń wá lò nínú ìyà jù. Gbogbo àwọn ẹ̀bùn, gbogbo àwọn ohun tó yẹ kó wúlò fún Yorùbá, tó yẹ kí Yorùbá rí múlò láti fi tún ilẹ̀ yìí ṣe, gbogbo wọn ti sá kúrò nílẹ̀ Yorùbá tán. Tí tabari 20, tabari 2,000 graduate nílẹ̀ Yorùbá lọ́dún, nínú 2,000 graduate yẹn, mò ń guarantee yín ni pé 1,500 nínú wọn á sá kúrò Nàìjíríà, ó lọ nìyẹn. Tó bá rí 1,000, 2,000 engineers torí wọn ń hó dànùdànù, tí wọ́n tó wà very smart and brilliant nínú ilẹ̀ Yorùbá yìí, out of that 2,000, about 1,500 or 1,600 á sá kúrò Nàìjíríà immediately. Kí wá ní kí láǹfààní yín? Ìdí tẹ́ ṣe rí tí Yorùbá ń padà sẹ́yìn nìyẹn. Ẹ má jà. The only place tó ń gbé fúkẹ́fúkẹ́ nílẹ̀ Yorùbá lé ní òní Lagos. And I can boldly tell you pé compared to what Lagos State is original is, Èkó gan ò develop rárá rárá. Wà láìtàláì súnmọ́ bí láì lásìlá wa.
Tá a gidi gbé ká compare Èkó pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ ní gidi ní ti gangan gangan, wọn ò develop rárá rárá. Yes, ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá, nothing so far, kò tiẹ̀ sí anything, kò sí. Bó tó bá ní kán gbé Yorùbá sí bó ṣe yẹ kó rí, ọdún kan, ìròyìn new improvement, new development ló yẹ kó jáde. Ibi tẹ́ ti máa rọ́mọ Yorùbá á wà ní Germany, á máa bá wọn build the satellite ní Germany, kò wà useful fún Yorùbá. Ọmọ Yorùbá á wà ní gọ́ọ̀mẹ̀ntì, wọ́n máa lo ọpọlọ ẹ̀ ní Amẹ́ríkà, is not being useful to Yorùbá. Mo ń sọ fún yín, ṣé bọ́mọ Yorùbá jẹ́, ó jẹ́ mínísítà l'Amẹ́ríkà? Ọmọ Yorùbá, ọpọlọ ẹ̀ ni wọ́n ń lò. Ń bá ọmọ Yorùbá ní Kẹ́mi tó di head of leader of Conservative Party ní UK. Ṣé bọ́mọ Yorùbá ní? Any moment tó bá vote fún, ó lè di Prime Minister of United Kingdom. Ọmọ Yorùbá á dẹ̀ ṣèlú, á dẹ̀ dáa. Àwọn tó yẹ kó wà nílẹ̀ Yorùbá kán máa bá yín túnbẹ̀ ṣe, kán máa bá yín build ẹ̀, kí inú yín máa dùn, kọ́kàn yín máa kẹ́ máa fi ìlú yín yangàn, kẹ́ máa fi ṣakọ. They all run away. Àwọn dà lẹ́ni. Síbẹ̀síbẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ inú yín dùn sí ìwà ipá, inú yín dùn sí ìwà ìkà tó wà nínú gbogbo yín. Ẹ continue. Gbogbo wa pápátá la máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Thank you, my mommy Adéjọkẹ́ Adédàpọ̀. Ó ní the Igbo land, wọ́n ti declare United States of Biafra lánàá. United States of Biafra. But reason tẹ́mi ò ṣe tiẹ̀ tí ìgbà ni pé wọ́n ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìrọ. Àwọn ṣáà ti gbìyànjú. Ẹ jẹ́ kán wá make a final declaration, kán yọ flag kúrò ní gbogbo ilẹ̀ wọn. Ìgbà ẹ àmọ́ pé yes, wọ́n mean the business. Èmi ò fẹ́ irú declaration orí ẹ afẹ́fẹ́ lásán tí onídọ̀tí Onítìrí Dúpẹ́ tó ṣe. Àwa ò fẹ́ rú yẹn. If you want to make, àwa mọ tán pé wọ́n ṣe declaration bọ́ọ̀ tí ìbí wa nígbà ogun Biafra àgbọ́tàn. Nígbà tí wọ́n jà war Biafra, immediately tí Ojukwu pronounce Republic of Biafra, the first thing tí wọ́n ṣe, wọ́n kọ́kọ́ yọ gbogbo flag Nàìjíríà tó wà across Igbo land, gbogbo ẹ̀ ni wọ́n yọ dànù. Ìyẹn lèmi fẹ́ rí báyìí, ìyẹn ni màá fi mọ̀ pé yes, wọ́n mean the business. Ẹ yọ flag Nàìjíríà dànù, ẹ erect Biafran flag sí àwọn ibẹ̀. Ẹ ó ìyẹn ni mo fi gbà pé yes, wọ́n mean the business lóòótọ́. But láìsí yẹn, anybody kò lè bóbò mi kó lóun declare orílẹ̀-èdè, kó jòkó sóníṣà, kó jòkó sí Finland, kó máa lóun ṣèjọba. Ìyẹn òun ṣe declare. Declare ẹ wálé, ẹ jẹ́ kó di wàhálà, ẹ jẹ́ kó dogun, ẹ kájọ wá kó pọ̀, kájọ forógùn ró. Ẹni bá fẹ́ yè kó yè, ẹni fẹ́ kú kó kú, ẹni bá fẹ́ bá lọ kó bá lọ, ẹni fẹ́ survive kó survive. That is me. Ṣùgbọ́n èèyàn kì í ṣe nǹkan torí ẹ̀ ò fi pé you plan kó má bàa fail. Ẹ wo gbogbo àwọn who is who nílẹ̀ Yorùbá tó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ lo ẹnu tẹ́ ẹ ní, kẹ́ ẹ lo connection tẹ́ ẹ ní, kẹ́ ẹ lo agbára tẹ́ ẹ ní, kẹ́ ẹ lo owó tẹ́ ẹ ní, kẹ́ ẹ fi back ìrìn àjò yìí, kẹ́ ẹ fi support Yorùbá nation, kí Yorùbá dá dúró. Bóyá lẹ́ẹ̀tí ẹ̀ mọ̀ rárá yìí pé tí Yorùbá bá dúró as an independent nation, ìdánilójú wà yìí pé in a single year, ó kéré ẹ̀ rówó rárá, ẹ̀ máa rí $100 billion. Gbogbo bọ́jẹ̀tì Nàìjíríà lọ́dún kò tí wọ́ $100 billion. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ẹ̀ generate ẹ̀ tí ò dẹ̀ ní sí ìnira, tí ò ní sí ìpalára fún ọmọ Yorùbá kankan, because there are many things tó ṣì wà hidden tẹ́ ẹ̀ tí uncover, tẹ́ ẹ̀ tí ṣí, tó dẹ̀ jẹ́ pé tẹ́ ẹ bá ṣí lọ́dún kan, ó ní iye owó tẹ́ máa pa wọlé from there alone. Is it from tourism or from your mineral resources? Lórí tourism nìkan, mo lè bold láti sọ fún yín pé tí ẹ bá powó lọ́dún, ẹ pa $20 billion from tourism alone. Àìmọye country lágbàáyé tí wọn ò ní kankan, wọn ò ní mineral resources, ṣùgbọ́n ohun tí wọ́n ní tí wọ́n fi ń jágbẹgbẹlúkẹ, tí wọ́n fi ń jayé, tí wọ́n fi ń powó is tourism. Kò wọn ò ní kankan, Ju tourism. And today, tí wọ́n bá sọ pé orílẹ̀-èdè tó lówó, they are still far better than Nigeria. Imagine kí Turkey in a single year kan máa pa $50 billion from tourism alone. Mò ń challenge yín, mò ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ wà ní Turkey, ẹ jọ, irú tourism attraction wo ló wà níbẹ̀ tí ò sí nílẹ̀ Yorùbá wa yìí nìkan nìkan? I am asking you, I am challenging you. And what are the population? Kí ni population wọn níbẹ̀? Kí ni population UK tó fi jẹ́ pẹ̀rù ń bà yín pé tá a bá pín, business yín yẹn máa run down? I am challenging you. Kí ni population South Africa? Yet there are people there that are billionaires. What are the population of South Africa? What is the population of South Africa? Tá a bá pín, population wa sì ju tiwọn lọ. Tí Yorùbá bá dá dúró, we are still over 60 million. Kí ni population South Africa is? Are they up to 60 million? Yes, wọ́n sì ní billionaires níbẹ̀. Kí ló ń bà yín lẹ́rù? Ẹ̀yin èèkàn ilẹ̀ Yorùbá tó yẹ kẹ́ ẹ fún wa ní backup, kẹ́ ẹ support kí Yorùbá dá dúró, why are you scared? Ṣé kọ́ má bàa pa yín lẹ̀ ń sá fún ni, àbí kọ́ má bàa kí ọ̀bẹ bọ̀ yín lọ, àbí kí business má bàa kú? Moreover, majority yín tá a dẹ̀ ń sọ wọ̀nyí, business yín only triumph in Yorùbá land. Bẹ́ẹ̀ ni, ọmọ Fúlàní mélòó ló ń lo data? Mo ń challenge yín kẹ́ ẹ mọ̀ ní ìwọ ọ̀dà èrò Adénúgà tó ní Glo, bóyá ẹ̀rù ń bà ẹ́. Ọmọ Fúlàní mélòó ló ń lo data, ló ń browse? Ṣe bọ́mọ Yorùbá ló ń browse? Àwa là ń ṣe oríṣiríṣi data ni mò ń lò yìí. Èyí tí mo ṣe níjẹta ti tán, mo tún ti ń lò míì lọ́wọ́lọ́wọ́. Mo tún ti ṣe míì kí n tó bẹ̀rẹ̀ program. 6,500 àtúntán. Tó bá máa fi tán gbàngàm, tó bá dọ̀là, màá tún máa wówó tí mo fẹ́ fi ṣe míì. Most of your business, ilẹ̀ Yorùbá ló ti ń gbérí, ilẹ̀ Yorùbá lẹ ti ń tà, lẹ ti ń powó. Èèyàn mélòó ló ń kọ́lé ní north? Ibi kan náà ti ń kọ́ ni. Sìmẹ́ǹtì yín, everything tẹ́ ẹ̀ ń tà, kì í ṣe ilẹ̀ Yorùbá lẹ ti ń tà? Bó dẹ̀ jẹ́ church, Haúsá mélòó ló ń lọ church? Ẹ̀yin tẹ́ jẹ́ lórí ẹlẹ́sìn tẹ́ ẹ pẹnu mọ́, ibi kan náà ti ń lọ church ni. How many parishes lẹ ní dà sí north? Bóyá ní gbogbo Kano, kẹ́ ẹ ní parish bíi 10. Ibi tẹ́ ẹ ti ní 10 ní gbogbo Kano, ẹ ti ní bíi 2,000, 3,000 nílẹ̀ ní state kan péré nílẹ̀ Yorùbá. Think now. Why tẹ́ kàn ṣe decide pé kíyà sá àpáyà ìran Yorùbá? You don't need all these things. Ẹ jíjí òdodo, ẹ jí gìrì, ẹ jí. Mo ń sọ eléyìí, gbogbo yín pátá tẹ́ ẹ fi ń bá wọn believe wípé wọ́n Nàìjíríà ní o, wọ́n Nàìjíríà ní o, tẹ́ ẹ bá lọ ṣe ewé agbẹjẹmọ́wọ́, Ọlọ́run máa dáná sórí yín. Ọlọ́run á bu iná, iná, iná tí ń jó nírun, á bu sórí yín. Àìrójú àìráyè àwa bá yín. Tẹ́ ẹ bá gbà lẹ́rọ̀, ẹ gbà lélẹ̀, torí ẹ̀yin Yorùbá, ẹ̀yin ní ìṣòro Yorùbá, ẹ̀yin lógún. Ọmọ Ìgbò ti lọ. Ẹ wo fídíò, ẹ wo, ẹ wo. Mo ti sọ̀rọ̀ gbàgbé fídíò tí mo ní màá play fún yín.
Good evening, everybody. Here is Sunday John reporting from Helsinki Airport. Here is our Biafra members, everybody attending the convention. Here is our meeting point before we move on to where we belong. It's going to be a wonderful evening to start with. You can see the people are having. Beautiful. The Timor is very beautiful. Please, please. We are going home. We are going home.
Ẹ wo èrò, ẹ wo àwọn ọmọ Ìgbò nínú airport. Ẹ wò wọ́n. Ẹ wò wọ́n bọ́n ṣe pọ̀ rẹpẹtẹ nínú studio, nínú airport. Wọn ò tí ì tán o, wọn bá díẹ̀ lẹ́rí yẹn o, wọn bá díẹ̀ lẹ́rí yẹn o. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, àfi kẹ́ ẹ máa dìtẹ̀, àfi kẹ́ ẹ máa gbógun, àfi kẹ́ ẹ máa jẹra yín lẹ́sẹ̀, kẹ́ ẹ máa sọ pé ṣé lágbájá nìkan ló mọ̀ ọ́n ṣe ni. Ẹ̀yin ìkà, ara wọn náà ni àwọn náà ń bàjẹ́. Inú ìrìn àjò yẹn náà fi rán Dúpẹ́ wá pé kó lọ dà wọ́n rú. Dúpẹ́ náà dé, òun náà forógùn sí òrò, ó bàjẹ́, ó ṣe gbogbo ẹ̀, ó bá tiẹ̀ lọ. Ṣáyé Dúpẹ́ ò ti bàjẹ́ lẹ́ni. Ní tó bá ṣe wàá jèrè ẹ, ní tó bá ṣe nílé ayé wàá jẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Dúpẹ́ á jèrè tiẹ̀ kó tó lọ, ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀, àti gbogbo àwọn tó ń tì lẹ́yìn, gbogbo wọn náà máa jẹ́ ń bẹ̀. Àfi tí wọn bá fi ọ̀nà kan tàbí kejì tí wọn bá fa ìfàsẹ́yìn bá ìrìn àjò. Torí ẹ̀ ń claim, ẹ̀ declare declaration yín tí wọ́n arrest ya. Ó máa ṣe, oh God, oh, ó máa ṣe. Claim, you take declare. Tèmi bí mo ṣe kéré mọ́ láyé ara mi, tí n bá make declaration, màá gba odindi ìlú kan. Máa tí mi ìbá lè gba gbogbo ilẹ̀ Yorùbá, máa gba odindi ìlú kan ṣá. Wà láì tàláì súnmọ́ bí láì má ẹ rí tú táwọn àwọn terrorists ń pa ní North ni. Wọ́n mọ̀ pé àwọn ò lè dá odindi state gbà bọ̀, wọ́n gba odindi ìlú yẹn, wọ́n gbà ṣá. Wọ́n sọ̀rọ̀ ìlú yẹn, wọn ò bí sójà dá, wọn ò bí army dá kó wúlò fẹ́ wọ ìlú yẹn. Sójà bá mi tàbí anybody tó bá wọ bẹ̀, wọ́n máa finish ẹ̀ off ni. Wọ́n á dẹ̀ raise flag. Tí mi bí mo ṣe kéré mọ́ yín, tí bá ní mo fẹ́ declare lé ní mo fẹ́ gbà, máa make sure ipò odindi ìlú kan máa gbà ṣá. Torí máa plan débẹ̀ ni. Gbogbo àwọn tó bá ready fún mi, á plan débẹ̀ ni. Ìlú yẹn, wọ́n á mọ̀ pé lóòótọ́ àṣìṣì ìlú kan. Wọ́n lè padà gbà lọ́wọ́ mi o, but ìlú kan yẹn, máa ṣáà make sure pé mo gbà á, mo sì sí ẹ̀ pátápátá finally. Báwọn terrorists ṣe ń gba ìlú, that is how wọ́n ṣe ṣe nìyẹn ní Afghanistan. Kẹ́kẹ́kẹ́kẹ́, wọ́n take over gbogbo country yẹn, wọ́n gbà tán. Àwọn Talibans, ṣé wọn ò gba gbogbo Afghanistan? Ṣé wọn ò kì í ṣèjọba ẹ̀ lẹ́ni? It happens in the north, bó ti yẹ pé gọ́ọ̀mẹ̀ntì padà gbà bẹ̀ lọ́wọ́ wọn, but lẹ́ni a sì rí local government tó jẹ́ pé ìkáwọ́ àwọn terrorists ló wà, àwọn ló ń pàṣẹ. Àsíá terrorists yẹn wọ̀nyẹn, àsíá àwọn yẹn ló wà ń bẹ̀ dọ́là. So ní Dúpẹ́ Onídọ̀tí àwádé aṣọ fún ipò declare nation. Èmi kọ́, èmi jọ ẹni tí wọ́n ń tàn ní. Bá tàn wọ ìwọ ọmọ ìwọ náà ń tàn hàn tàn hàn lè tàn èmi. Kò sí àyà ńlá pé ẹni tó lè tẹ èmi, èmi yàtọ̀. To cut the whole story short, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ti dúró tán, bẹ̀rẹ̀ látòrí bàbá mi Professor Banji Akíntóyè, akíkanjú olóore ọmọ Yorùbá, tó fi dórí bàbá mi olóyè Sunday Ìgbòho Adéyẹmọ Òòṣà, mo bẹ̀ yín nítorí tọlọ́run, kò gbọ́dọ̀ sun yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín sẹ́ẹ̀. Torí eléyìí tá a dì mú yìí, ìdùnnú Olódùmarè ọba ni ipe Yorùbá gbọ́dọ̀ dá dúró lọ́tọ̀. Ogun tí Yorùbá gbé tira wọn ni ò tí jẹ́ ká bọ́. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni àbá ti bọ́ tipẹ́tipẹ́. Yorùbá lọ̀tá Yorùbá lóòótọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, ẹ túbọ̀ múra sí ìrìn àjò yìí. Ọláyọmí Kóìkí, kò gbọ́dọ̀ sún ẹ, kò gbọ́dọ̀ rẹ̀ ẹ́. Gbogbo ẹ̀yin YSDM, kò gbọ́dọ̀ sún yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Màmá mi Ọmọwùmí Lawan l'Amẹ́ríkà, kò gbọ́dọ̀ sún yín, ẹ gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ yín, tí mo dẹ̀ mọ̀ pé kò lè sún yín láéláé. Bàbá mi Patrick l'Amẹ́ríkà, kò gbọ́dọ̀ sún yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Gbogbo ẹ̀yin Yorùbá tí ń tàn pátápátá tí mi ò lè dárúkọ, kò gbọ́dọ̀ sún yín, ẹ gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ dúró tí òtítọ́, ẹ̀yin tẹ́ ẹ dúró tòdodo, ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá, bámi ọba Ògbóni, tó bá sún yín, wọ́n ní wọn ò kì í kí aláṣekù, wọn ò ń kí aláṣekù. Ẹ gbọ́dọ̀ ṣe parí ni kó lè ní èrè, ká lè kí yín pẹ́ kúṣẹ́. Bámi ọba Ògbóni ajàmọ́jẹ̀bi, kò gbọ́dọ̀ sún yín.
Bàbá àwòrò ṣàṣà, ẹ gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì. Bá mi kílà, kò gbọ́dọ̀ sún yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Kentos, ẹ màmí Kẹ́hìndé Àdùnbí, Títí Adéoyè, olórí Èkó, Queen Ara, Dr. Zabi Gbẹ̀du, Ọmọborí Owó, Bàbá Èkìtì, Òmeyọ, Ológun Lolúwa, bàbá mi òkè bí ọ̀run kò sí, Ògúnríbidó Fatai, kò gbọ́dọ̀ sún yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Ẹ tún àmùrè yín so sẹ́ ẹ kíní, ẹ má jẹ́ kó kú, iná yóò gbọ́dọ̀ kú. Ẹ kó bọ̀ kú nọ́mọ, ẹ jẹ́ ká kú nọ́mọ. Àtọmọlúkà fúnra rẹ̀ mi ìyọra, ẹ jẹ́ ká kó nọ́mọ, ẹ jẹ́ ká kó nọ́mọ sẹ́. This is a great chance for us. Ẹ jẹ́ ká kó nọ́mọ. Òòṣà ńlá irúnmọlẹ̀, yèyé dára, Lady K Ìfẹ́ Olúwa, màámi Olúrántí èkè ọmọ Ọbásanjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lóun ò sọ ọmọ Ọbásanjọ́ mọ́. Màámi, ẹ dìde. Bàbá gbàgede, ẹ dìde. Gbogbo yín ni mò ń pè, torí gbogbo yín lẹ mọ̀ tá à ń là kọjá nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin lẹ mọ̀ yìí pé the only solution sí gbogbo ìyà tó jẹ wá òun ni pé ká dá dúró. Láìsí bẹ́ẹ̀, à ń tanra wa jẹ ni. Ẹ dìde, ẹ kó náà mọ́ kínní yẹn, má jẹ́ kó kú. Iná yẹn ti ń jó lọlẹ̀, ẹ kó náà mọ́. Ẹ jẹ́ ká jọjọ fọwọ́sowọ́pọ̀ ká tún kó náà mọ́, kó jó dáadáa, kó jó, kó jó, kó jó. Ẹlẹ́hàá Ìgbòho, dìde kó bá wa kó náà mọ́ kínní, jẹ́ ká jọ kó náà mọ́. Ẹlẹ́hàá Ìgbòho, màmá, ẹ dìde. Gbogbo ẹ̀yin tí mi lè dárúkọ, ẹ pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin YSDM bẹ́ẹ̀, látẹni tó jẹ́ vice chairman, tó jẹ́ vice bàbá Akíntóyè, tó fi dórí secretary, tó fi dórí gbogbo ẹ̀yin ẹlẹ́kùn, gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin warriors, gbogbo yín, tó bá sún yín, ajẹ́pọ̀tà borí wa. Ó lè sún yín, ó lè fẹ́ ṣe bẹ́ẹ̀ ní pọ́ sún wa. Àwa ní ká má gbà. Ẹ̀yin ní ká dìde, ká dárayá, ká sọ pé no, kò jọ. Èmi ti dárayá, mo ti ń sọ ọ́n sì mo ń tẹnu mọ́, kò jọ, kò jọ lákè, kò jọ, kò jọ lẹ́ni wí ẹ̀. Àyàfi, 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 àyàfi tó bá yẹ pé inú Ọlọ́run ò dùn sí tá à ń ṣe sẹ́ẹ̀. And as far as I'm concerned, ìfẹ́ Ọlọ́run ni pé kí ìran Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọláyọmí Kòìkì, kò gbọ́dọ̀ sún ẹ, kò gbọ́dọ̀ rẹ̀ ẹ́. Ẹ arrange irú conference táwọn ọmọ Ìgbò arrange, ẹ arrange ẹ bóyá sí Germany tàbí sí UK tàbí sí anywhere, bó dẹ̀ jẹ́ Kútọ́nù, ẹ arrange ẹ síbẹ̀. Kútọ́nù tí ẹ̀sùn mọ́ Nàìjíríà, wọ́n lè wọ́ bẹ́ẹ̀ anytime. Wọ́n máa ń fo fence wọnú, wọ́n fo gutter wọ Kútọ́nù ní, so there is no need to do it at Kútọ́nù. Ẹ pè síbi tó ṣe kíní, ẹ jẹ́ káwa náà lọ bẹ́ẹ̀. Invite people. Yorùbá Wuyì, ah, God bless you. Ẹ má bínú jáde, màmí Yorùbá Wuyì, ìjẹ́ fi ń jẹ́ kó ní ẹyin kéré, ó fò mí lọ́kàn ní mélòó èèyàn mélòó wọn. Ẹ Àkàlàmọ̀gbò wà ń bẹ̀ yìí tí ẹ̀ dárúkọ Àkàlàmọ̀gbò yìí dárúkọ ẹ̀. Àwọn akíkanjú brọ́dà mi Lamid Yagbóyájú tẹ́ ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ pọ̀ bẹ́ẹ̀, mélòó mo fẹ́ dárúkọ nu yín? Mélòó mo fẹ́ dárúkọ? Ẹ dìde, ẹ má jò sún yín, ẹ má jò rẹ̀yìn. Mass burial, kí lorúkọ brọ́dà wa lókà Yorùbá ló wù mí, ọmọọba Abíọ́dún lẹ́kọ̀ọ́. Ẹ pọ̀, mélòó mo fẹ́ dárúkọ? Ẹ̀yin ni kẹ́ ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ sán ọjà yín mọ́nú, ẹ di àmùrè yín gírí, torí pé kí ni, iná yẹn ń jó lọlẹ̀, ẹ gbọ́dọ̀ jó jó wọlẹ̀. Ẹ dìde gírígírígírígírígírígírígírí, ẹ jẹ́ ká túbọ̀ kó lóye. Ẹ̀yin náà pé conference, ká bára wa sọ̀rọ̀, ká sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ wa. Ó bá kan dandan náà, ká declare Yorùbá nation wa, ká declare ẹ̀ ń bẹ́, ká plan. Mi ò lè wá kúrò kí n joyè lé bàbá ẹ̀. Àwa ti ṣètò, ẹ̀yin lẹ̀ ń dúró wá sẹ́yìn, ẹ̀yin lẹ̀ ń fà wá sẹ́yìn jọ. Yorùbá Wuyì ọmọ ẹlẹ̀, mi ì sí ń bí o, kẹjọ o. Bàbá mi, mo yan Olúwa ẹkún tún yìí, kò gbọdọ̀ sún yín, ẹ dìde. Aṣíwájú Yorùbá ní South Africa, ní Cape Town, ẹ dìde, kò gbọdọ̀ sún yín, kò gbọdọ̀ rẹ̀ yín. Ẹ̀yin tí Egypt, ẹ dìde. Ẹnjìnìà Ọlá ní Libya, ẹ dìde náà, kí ló ń ṣẹlẹ̀? Ẹ kó ní ọmọ kìíní náà, ẹ jẹ́ kó kú, ẹ jẹ́ kí iná yẹn rú sókè sí. Ẹ pọ̀, mélòó mo fẹ́ máa dárúkọ? Ẹ̀yin tí Ireland, tẹ́ wà ní Ireland, ẹ̀yin tẹ́ wà ní Italy, brother mi Táyọ̀ Adéọ̀sùn, ẹ wà ní Italy, Spain, ẹ̀yin ti Spain, ẹ̀yin ti Germany, ẹ pọ̀. Àwọn òòṣà ńlá, ọ̀ṣẹ̀rẹ̀mọ̀gbò, òòṣà tọ́lá à ń kó, ẹ dìde. Iná yẹn ò gbọdọ̀ kú, ẹ jẹ́ ká túbọ̀ dáná sí i kó rú gẹ́gẹ́ sókè. Yorùbá gbọ́dọ̀ jáde by fire by force. No, in tó bá máa gbà, ẹ jẹ́ ká fún un. Ibi tó wà gan, ikú náà ni ó gbẹ̀yìn everybody. Ẹ bá dẹ̀ kú, ẹja jà títí ká fi kú náà. If we are going to die, let us die fighting. Kò dẹ̀ sí ikú tó máa pa anybody tán ní bá tó porí ẹ̀ ń bẹ́. Ikú kan ò ní àwa apá ń tiwa. Ẹni bá ní ká kú ni kó máa níṣó dè wá. Ẹni bá ní èmi kú ni kó máa níṣó bọ̀. Tó bá dogun kó dogun, tó bá dìjà kó dìjà. Ẹ jẹ́ ká jọ dá. Ẹ jọ ká gbé ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà, ká jọ sọ, ká dẹ̀ tó kó ní kálukú ṣe tiẹ̀. No wàhálà, no cause for alarm. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú àdòdìdì. Yorùbá, ẹ ronú yín. Tí Tinubu bá parí ìjọba ẹ̀, gbọ́dọ̀ ẹ̀yin fẹ́ land sí? Where are you landed to? That is the òyìnbó I am asking you now. Anyway, Ọmọlúkà is my name. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà yín rèé tí ò pé méjì o. Lágbára Olódùmarè, lágbára àṣẹ Ọlọ́run, láṣẹ ọba Àláùrà, mo kí yín pé ẹ ṣeun ṣeun ṣeun. Ẹ wá bá wa pín o. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ bá mi pín. Prince, mo kí yín, ẹ ṣé gan. Thank you for the gift. Ẹ bá wa pín program, ẹ bá ṣe bá wa ń ṣí ẹ jẹ́ kó lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Prince Adé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ọlọ́run àpọ́n yín lé. Prince Adéfioyè Adégòkè, ẹ ṣé dádì mi, ojú òní tì yín. Ẹ bá ṣí ẹ program, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó lọ. Ẹ̀yin tí ẹ ń wò wá ní gbogbo platform tẹ́ ti ń wò wá, bó jẹ́ TikTok ní, bó jẹ́ Facebook, bó dẹ̀ jẹ́ YouTube, ẹ bá wa pín kẹ́dẹ̀ rí dájú pé ẹ follow wa. Ojú òní tì yín. Ọmọlúkà là ń jẹ́. Ẹ̀yin tèmi ní UK, ẹ fi ṣẹ́ẹ̀sì Arsenal, jersey Arsenal, ẹ fi ránṣẹ́ sọmọlúkà. Mo tún béèrè nsìn, ẹ bá mi package ẹ. Ẹ ó dà pé jersey yẹn ó póríṣi mẹ́ta, ti home, ti away àti normal. Ẹ package ẹ, ẹni tó bá ń bọ̀ lè gbà, bá mi fọmọlúkà, ẹ kọ nọ́mbà mi sí, á pè mí. Ẹ ló wọ́n ní kí n fún yín ní nǹkan, ẹ ẹ dẹ̀ lọ gbà. Kò jù bẹ́ẹ̀ lọ. Àwa náà fẹ́ máa Arsenal ní wá lọ́jọ́ kọjọ́, ọmọ Arsenal gidi là wá o. Arsenal relegate lọ sí, kó relegate lọ sí kìíní, àwa tẹ̀lé lọ bẹ̀. Àwa lóyè àdákú ni, ọmọ Arsenal làwa. Mọ̀rọ́bà gan Arsenal níbi rẹ̀ yóò lọ. Cup yẹn àwa máa gbà. Wọ́n làwa jórí ògbàdé. Ẹni tó sọ tó kọrin tó làwa orí ògbàdé, irọ́ ló fi, ó fi kọrin náà ni. Àwa prove ẹ̀ fún báyìí pé orí yẹn gbadé, àwa la máa gba adé yẹn, adé Champions League yẹn, adé Champions League yẹn, dá ife yẹn, àwa la máa gbà lélẹ́yìí. Orí wa gbadé. Ẹ fi ránṣẹ́. God bless you. Thank you so much. Kọ́ tí ẹ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, kọ́ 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 kọ́, má jò pẹ́. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ kọ́ kọ́, ó ti ń pẹ́ jù. Mi ì tí ì rí kankan. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mi ì tí ì rí kankan. Kí ló ń ṣẹlẹ̀?